Gbogbo tọ́lọ́hún ò fẹ́ tó ti di bá bárakú ló ń fa táwa náà ò fẹ́ tó ń ṣẹlẹ̀ láàyè. Coronavirus ìdánwò mà ló jẹ́ o. Coronavirus tó mì àgbáyé kò ní kàn wá pẹ̀lú àwọn ẹbí wa. Àwọn tó ti kàn bá wa mú wọn lára dá. Àwọn tó ti pa ṣèkú ní ìsinmi fún wọn. Ká má lùgbàdì àìsàn ó kéré ó tóbi. Má jẹ́ kákúdekú lọ́ra ẹ̀mí wa Ọlọ́run.
Gbogbo tọ́lọ́hún ò fẹ́ tó ti jẹ wá lógún ló ń fa táwa náà ò fẹ́ tó ṣẹlẹ̀ láyé.
Tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá yé.
Coronavirus ìdánwò máa ló jẹ́ o. Àbá ọmọ ìbọn níbẹ̀ kò ní jì kò ní pẹ́ mọ́.
Àmì ó mo gbà ládùúgbà fún gbogbo wa.
Ọlọ́wọ́ láwa níbẹ̀ pẹ̀lú àwọn ẹbí wa o. Lẹ́yìn kòrónà àyàdíyà fún.
Ẹ̀gbọ́n kàdà tún bí ló dá. Èrò tèmi yàtọ̀ sí tàwọn akẹgbẹ́ mi. Bó ṣe ròyẹ kọ́ ẹ̀ má ṣì mí gbọ́ rárá. Díẹ̀ nínú àlùfáà pẹ̀lú pásítọ̀ ló jẹ́ ní mímọ́. Díẹ̀ nínú wọn ló lè sòdodo. Tó bá wá sòdodo fáwọn olórí ọlọ́lá ta ní. Wọ́n á gbọ́ dànù ní ọ̀rọ̀ Ọlọ́run ò jọ wọ́n lójú. Olórí òní gbọ́n ọmọ lẹ́yìn yálà gidi. Olórí òní gbọ́n ọmọ lẹ́yìn yálà gidi. Gbogbo wáyà létí lápá nítorí ń tá a fẹ́ jẹ́. Lọ́lọ́run bá rán kòrónà òbí bá wá létí pé kò gbóhùn níṣẹ́jú kan láti ìpayé rẹ̀. Pé kò gbóhùn níṣẹ́jú kan láti ìpayé rẹ̀.
Kò gbóhùn níṣẹ́jú kan láti báyé rẹ̀.
Olórí ò dáa, olórí ò dáa lọ́mọ Nàìjà ń wí. Tó ń pariwo tí wọ́n lọ́gùn. Olórí ò dáa lọ́mọ Nàìjà ń wí. Tí n bá ti gbọ́ bẹ́ẹ̀, èmi á sì yà yín mú. Tí n bá ti gbọ́ bẹ́ẹ̀, ẹ̀rín á sì pa mí sínú. Because ṣàgóńbúgò lèmi kọ̀ọ̀rọ̀ yẹn sí ọ́. Mo ní pé ṣàgóńbúgò lèmi kọ̀ọ̀rọ̀ yẹn sí o. Ibi kó wá lágbára sí láti ń da ìlú rú. Ibi kó wá lágbára sí láti ń fara níra wá. Ibi kó wá lágbára sí láti ń ba ìlú jẹ́. Mo ti rọ̀rọ̀ yẹn mi ò ríro rárá. Mo ti rọ̀rọ̀ yẹn mi ò ríro pínrín. Ṣégbà tó lórí òdà lára ìlú náà ò fi dá? Àbígbà tára ìlú òdà la òfin ló lórí gidi. Bọ́rọ̀ àwọn àfá kò bá wọ̀ wá létí mọ́. Bọ́rọ̀ pásítọ̀ kò bá wọ̀ wá létí mọ́. Ọlọ́run ti fà wá létí pẹ̀lú kòrónà pé kò gbà òun níṣẹ́jú kan láti ìpayé rẹ̀. Pé kò gbà òun níṣẹ́jú kan láti ìpayé rẹ̀.
Kò gbóhùn níṣẹ́jú kan láti báyé rẹ̀. Lọ́dún tọ́lọ́hún ò fẹ́ tó ti jẹ wá lógún ló ń fa táwa náà ò fẹ́ tó ṣẹlẹ̀ láyé.
Ẹ̀sìn ọgbà mi láyè ló ń sọ fún gbogbo wa.
Coronavirus ìdánwò máa ló jẹ́ o.
Ló jẹ́ o,
Àbá ọmọ ìbọn níbẹ̀ kò ní jì kò ní pẹ́ mọ́.
kò ní pẹ́ o, lágbára Ọlọ́run.
Ọlọ́wọ́ aláwa níbẹ̀ pẹ̀lú àwọn ẹbí wa o. Lẹ́yìn kòrónà àyàdíyà fún.
Kádà tún bí ló dá. Lẹ́yìn kòrónà káàdì àtún bí.
Lẹ́yìn kòrónà àyàdíyà fún bí.
Lẹ́yìn kòrónà kádà tún bí ló dára o.
Lẹ́yìn kòrónà àyàdíyà fún bí.
Ìjọba ń ké wọ́n ń pariwo kí náà ní àṣẹ lásìkò tá a wà yìí. Ká bomú wa, ká fọwọ́ wa, ká sì jókòó sílé. Bàbá wa rẹ̀ ní àfúrásì, ká fi tó ìjọba létí. Dámilọ́lá ló ń forin sọ. Ìmọ́tótó borí àrùn ká sì fàdúrà jagun. Ká bomú wa, ká fọwọ́ wa, ká sì jókòó sílé. Bàbá wa rẹ̀ ní àfúrásì tó ń sín lábàdì lábàdì, tó ń wúkọ́ lábàdì lábàdì, ká fi tó ìjọba létí. Ẹ̀sìn ọgbà mi láyé olóko. Ká fi tó ìjọba létí.